Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹ̀ka iléeṣẹ́ tó ń ṣe àmójútó ọ̀rọ̀ epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń wòye láti yípo padà sí ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Fúlàní ni wọ́n ti sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé ó ti dalẹ̀ àwọn. Ẹgbẹ́ àwọn tó ń pèsè ohun èlò ìkọ́lé búlọ́ọ̀kù sìmẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ké pe ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ iye owó ohun èlò ìkọ́lé náà. Akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá ló ti sọ di mímọ̀ lórúkọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wípé àwọn kò kábàámọ̀ bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àlàkalẹ̀ ètò ìsìnkú fún gómìnà àná ti ìpínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérédolú, ni yóò máa gbìnàyà lọ́jọ́bọ̀ Thursday òní. Ìròyìn ilẹ̀ òkìrè. Ìròyìn ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè UK ni wọ́n ti wà nínú ọ̀wọ́n gógó gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìròyìn eré ìdárayá. Alága fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ni yóò máa sọ bí ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro yóò ṣe máa rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ̀ka iléeṣẹ́ tó ń ṣe àmójútó epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń wòye láti yí ipò padà sí ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ àná pé ìpinnu náà wáyé láti mú iṣẹ́ wọn gbòòrò sí tó fi mọ́ mímú àdínkù bá àwọn owó mùdàmùdà kan tí wọ́n ná níbàámu àlàkalẹ̀ àfojúsùn iléeṣẹ́ náà bẹ̀rẹ̀ láti iléeṣẹ́ wọn ní ìlú Àbújá. Àtẹ̀jáde náà, èyí tí Kelechi Onyekachi bu ọwọ́ lù lórúkọ àjọ náà, pé àwọn ti fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí àwọn ẹ̀ka tó wà lábẹ́ wọn láti mọ èròǹgbà wọn ṣáájú ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 23 oṣù kejì ọdún yìí. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí ọ̀rọ̀ awuyewuye gbòde kan pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú FAAN fẹ́ ṣe ìyípòpadà olú-ìyá wọn lọ sí iléeṣẹ́ kan tó wà ní ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Fúlàní ti ìjọba ìbílẹ̀ Karu, ìpínlẹ̀ Nasarawa ló ti ké gbàjarè síta lórí ìdádúró olórí ẹgbẹ́ Miyetti Allah Alhaji Abdullahi Bello Bodejo ní ọ̀nà àìtọ́ látàrí pé ó ṣe ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Nasarawa. Ìgbésẹ̀ yìí ló wáyé níbi ìpàdé wọn tó wáyé lọ́jọ́rú àná, ìpàdé tí adarí àwọn ọ̀dọ́ Shuaibu Abubakar léwájú rẹ̀. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe ìdádúró Bodejo gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn adíje dupò mìíràn lásìkò ètò ìdìbò ọdún 2023. Bákan náà ló ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pàṣẹ yọ̀ǹda olórí ẹgbẹ́ Miyetti Allah, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bódèjò, torí èròǹgbà rere ní Bódèjò ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, àwọn ọ̀dọ́ Fúlàní sọ di mímọ̀ pé àwọn ṣe ìtẹ́wọ́gbà ikọ̀ ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ tí Miyetti Allah gbé kalẹ̀ níbàámu láti ró ètò ààbò lágbára lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn tó ń pèsè ohun èlò ìkọ́lé búlọ́ọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ké pe ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ iye tí búlọ́ọ̀kù yóò máa jẹ́ látàrí bí owó ohun èlò ìkọ́lé sìmẹ́ǹtì ṣe gbé owó lérí. Ọ̀rọ̀ yìí ló wáyé láti ẹnu alága ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Adéṣẹ́gun Bánjókòó, pé ìgbékalẹ̀ ìgbìmọ̀ náà ni yóò máa ṣe àmójútó iye owó tí wọn yóò máa fi ta ohun èlò Ìkọ́lé sìmẹ́ǹtì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àti pé ṣáájú ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ di mímọ̀ nígbà tó kéde èròǹgbà ìjọba àpapọ̀ láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ náà láti máa rí sí ọ̀rọ̀ iye oúnjẹ àti àwọn nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ti fi ọjọ́ 7 oṣù kejì ọdún yìí sọ fún ìjọba àpapọ̀ láti sọ iye tí owó epo àti àwọn owó nǹkan mìíràn yóò máa jẹ́ láàárín ọjọ́ 7. Akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá, Olóyè Ọmọlólú Kọ́lé ló ti fi èròǹgbà rẹ̀ hàn pé ẹgbẹ́ náà kò kábàámọ̀ pé wọ́n ṣe àtìlẹ́yìn fún Tinubu láti dé ipò ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà. Olóyè Ọmọlólú, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan pé ẹgbẹ́ náà ló ti ní ìgbàgbọ́ nínú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú pé òun ló lè ṣe ìfilọ́lẹ̀ èròǹgbà ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re dúró fún ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àjọmọ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, ìgbésẹ̀ náà ló kọjá ìmọ̀ àti òye ààrẹ Bọ́lá Tinubu. Lákòótán ni Olóyè Ọmọlólú sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ láti fi òpin sí àwọn aáwọ̀ tó ń wáyé nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá fún àǹfààní àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Àlàkalẹ̀ ètò ìsìnkú fún gómìnà àná ti ìpínlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérédolú ni ó ti gbìnàyà lónìí ní aago 5 ìrọ̀lẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde pé èní ọjọ́ 15 oṣù kejì ni ètò náà wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ nínú àtẹ̀jáde tó wáyé. Bí ẹ kò bá gbàgbé pé olóògbé Olúwarótìmí Akérédolú ló jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023 ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Germany níbi tó ti ń gba ìtọ́jú fún àìsàn jẹjẹrẹ inú ẹ̀jẹ̀. Ètò ìsìnkú náà ló jẹyọ nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn àgbà àná sí olóògbé Richard Ọlátúndé fi léde pé láago 5 ìrọ̀lẹ́ òní ní gbogbo ètò náà yóò ti gbìnàyà ní pápá kan tí wọ́n pè ní MKO Abiola tó wà ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo. Lákòótán, Ọlátúndé sọ di mímọ̀ pé ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún wọn bí wọ́n ṣe pàdánù gómìnà àná sọ́wọ́ ikú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò fi ọ̀rọ̀ ìtura ṣe ara rìndìn látàrí gbogbo àwọn ipa rere tí olóògbé náà ti là sílẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Ìròyìn ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè UK ni wọ́n ti wà nínú ọ̀wọ́ngógó gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday. Ìgbésẹ̀ tó ti ta epo sí aṣọ àlà alákòóso àgbà Rishi Sunak, ẹni tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ ti ń wòye láti má pàdánù níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìparí ọdún yìí. Ìgbésẹ̀ wọ̀nyí ni wọ́n fi ojú léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ àjọ olóǹkà Statistics pé ètò ọrọ̀ ajé UK ló ti já wálẹ̀ ní ọ̀nà méjì ti GDP, ṣùgbọ́n àwọn onímọ̀ ẹ̀rọ ètò ọrọ̀ ajé ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà kò ní pẹ́ lọ títí tí yóò fi kásẹ̀ nílẹ̀. Lákòótán, wọn ní àfojúsùn tí wọ́n ní fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè UK ní láti máa dàgbàsókè ní gbogbo ìgbà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alága fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa sọ bí ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro yóò ṣe máa rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Peseiro, ẹni tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo ní ìparí oṣù. Bákan náà ni ìpè tí ń wọlé lọ́tùn lósì pé kí wọ́n fẹ iṣẹ́ rẹ̀ lójú sí i látàrí bó ṣe mú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles dé ipò kejì níbi ìdíje AFCON tó wáyé ní orílẹ̀-èdè Ivory Coast. Apá kejì ìròyìn eré ìdárayá sọ di mímọ̀ pé alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles látàrí bí wọ́n ṣe sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n àjọ FIFA èyí tí wọ́n ṣẹ̀ gbé jáde. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹ̀ka iléeṣẹ́ tó ń ṣe àmójútó ọ̀rọ̀ epo pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń wòye láti yí ipò padà sí ìpínlẹ̀ Èkó.
Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Fúlàní ẹ̀ka ti ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti sọ̀kò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti dalẹ̀ àwọn. Ẹgbẹ́ àwọn tó ń pèsè ohun èlò ìkọ́lé búlọ́ọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ké pe ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ iye tí búlọ́ọ̀kù àti ohun èlò ìkọ́lé sìmẹ́ǹtì yóò máa jẹ́. Akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá, Olóyè Ọmọlólú, ló ti fi èròǹgbà rẹ̀ hàn pé ẹgbẹ́ náà kò kábàámọ̀ bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dé ipò aláṣẹ. Àlàkalẹ̀ ètò ìsìnkú fún gómìnà àná ti ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú, ni ó ti gbìnàyà ní ìrọ̀lẹ́ òní ní ìlú Àkúrẹ́. Ìròyìn lẹ́ka ilẹ̀ òkèèrè. Ìròyìn ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè UK ni wọ́n ti wà nínú ọ̀wọ́n gógó gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́bọ̀ Thursday òní. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alága fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà ni yóò máa sọ bí ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro yóò ṣe máa rí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.